Ọlọ́run sọ fún Musa, ẹ̀wù ọdún tí Musa fi wà pẹ̀lú àwọn alayhi salatu wassalam Bani Israel. Ẹ̀wù ọdún tó lọ, Ọlọ́run ní, subhanahu sọ́rọ̀ kọ́sọ̀sọ́, Ọlọ́run ní, falamma balagha ashuddahu wastawa atainahu hukman wa ilma. A fún Musa ní ìdájọ́, kò dáná bí kéèké o, kó wọ́n jẹ́ kó wọ́n sì rí lọ. Kò dáná bí kéèké o, ó dàgbà dáadáa, ìyá sì jẹ́, ó ti rí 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 kọ́lọ́ tó pé fi kú o. Nígbà tán, Musa tún wá lọ lẹ́rù ń bá wọn bá rán bá ń jẹ Haruna akhi, bá ń gbé Haruna kó tún sún mi kó wọ́n jẹ́ mi nìkan wájú bí gbogbo ẹ̀ pátá lọ́lọ́run ṣe fún wọ́n jọ jìyà, wọ́n jọ pẹ̀lú fún wọn jọ sá, wọ́n jọ láòdù, wọ́n jọ gbogbo ẹ̀ tán, ó sì tún yọ wọn lẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì ni wà má a'jalaka an qawmika ya Musa. Kí ló tó fi wá kánjú Musa? An qawmika, kí ló tó sáré fún wọn lẹ̀? Qala hum ulai ala athari. Àwọn ti gbọ́n nǹkan yé. Wa ajiltu ilayka rabbi litarda, torí tí ẹ náà mo sì wá. Ọlọ́run inna qad fatanna qawmaka min ba'dika wa adallahum Samiri. Àti wá tẹ́sì wọn gbà tó síbẹ̀, wọ́n fèlì. Wọn wá fèlì bí àlùwàlá, wọn fèlì bí irun àkídà gan. Ẹwù adúrú ọdún tí Musa lò pẹ̀lú wọn. So ń tọ́lọ́ sí sọ ní wà mọ́ àjálá, kí ló tó kánjú? Òun làwọ̀ ọ̀dọ́ fi mọ́ kánjú. Bí a mú ti ṣàlàyé fún ṣàlàyé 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 gbọ́, inni da'awtu qawmi laylan wa nahara wa lam yazidhum du'ai illa firara. Wa inni kullama da'awtuhum litaghfira lahum ja'alu asabi'ahum fi adhanihim wastaghshaw thiyabahum wa asarru wastakbaru istikbara. Thumma inni da'awtuhum jihara. In a'lantu lahum wa asrartu lahum israra. Mo tún lọ bá wọn lélẹ̀ ọkọ̀kan ẹ̀kọ̀ àwọn ànábì Ọlọ́run. Bóò ní òsìwájú àmọ́ àjálàkà kọ́wíkà yà Musa. Àwọn òtí ẹ̀ tí pé ẹlòmíì ṣe dáwà ọdún 5 ládùúgbò wọn tó fi sọ pé olórí bú ní ẹ̀rígbà. Ẹ̀kàn nífẹ̀ẹ́ lásán, yóò sì mọ̀ pín fẹ́nu kiri fáwọn ìfẹ́ nífẹ̀ẹ́ lásán. Ìtẹ́yàn gan tó kọ́kọ́ ní ìdí mọ́dúrọ́sà kí èèyàn tó gbọ́ yìí tó ń pè àwọn èèyàn. Àwọn tó ní ilmu yẹ̀kín tó dájú ní àwọn àbíyá rẹ̀. Máa dálíkà wà máa àjálàkà kọ́ wíkà yá lórí tó kanjú. Ìdáhùn Mùsá fi yé pé a ó sí ọ̀pọ̀ ti gbọ́n kan yìí. Hum ulai ala athari. A kò sí tí mo wà lórí ẹ̀tọ́ wọn ti gbọ́ yìí. Ó sì tún fẹ́ dọ́gbọ́n ti sọ́dọ̀ Ọlọ́run pé àtórí tí ẹnà mo fi wá, àjẹ́tù ilayka rabbi litarda. Àjẹ́tù ilayka rabbi, rabbi, rabbi. Bọ́mọ bá pèèyàn ní kìníkà àti bàbá mi sí wá yàtọ̀ síra wọn. Rabbi litarda, mo fẹ́ bí yọ́nú náà ni o, àti dán wọn fèèlì níbi àkídà. Gbogbo tó pè wọ́n sí, wọ́n fọ́ sánmọ̀ pé èèyàn ṣe rí nù àti sọ ká tó gbé ọdídé. Ká tó gbé ọdídé lójíṣẹ́ pé èèyàn ṣe rí nù. Àwa Ọlọ́run tá a dá wọn mọ̀ gbogbo wọn ṣe rí nù. Ká tó yàn wọ́n kọ́ wọn jẹ́ ànábì Ọlọ́run. Wọ́n sì lẹ́yìn àfáà ní wọ́n fún bí i ó sì sùúrù. Ó sì ń ká wọn mọ́ àjálàkà. Ṣé wọ́n ti la odò fún wọn rí? Tó la odò, ẹn tó la odò ṣe kó tún ṣe nǹkan mí yàtọ̀ sọ́lọ́run. Pé èèyàn, bẹ́ẹ̀ bá fẹ́lì rí, ẹbá ti nígbàgbọ́ rí pé inna amanna bi rabbi Musa wa Harun. Àwọn Musa àtàrún alágbà níbi tó lé tó ní laqati anna aydiyakum wa arjulakum min khilafin, máa gé ọwọ́ yín, máa gé ẹsẹ̀ yín. Fìràánà wọ́n sì rárá, àwọn yọ́nú sí tọ́lọ́ bá sọ. Fìràánà sì lé wọn lé wọn lé wọn lé wọn lé wọn lé wọn ní inna lamudrakun. Bá ti tán, qala kalla inna ma'iya rabbi sayahdin. Ṣé gbogbo yín ò tó yàn kí ó dá fà ńláńlá? Yá, mújísà ti sojú mi tó sẹ́lọ́ ọmọ ìrọ́ wa adallahum Samiri. Gbogbo tí wọ́n rí ẹ̀, gbogbo experience ẹ̀ pátá, adallahum Samiri. Ìpèpè wo làwọn wá pèpè àwa tí wọ́n tí fọwọ́ gún mú, wọ́n tí wọ́n tí domi ata sí lára ládùúgbò yìí, wọ́n tí gbogbo èèyàn tí mọ́ sí tọ́ sí. Yamshil faqiru wa kullu shay'in didduhu. Àwọn afá máa ń yí sí yamshil faqiru wa kullu shay'in didduhu. Ẹgbọ́n nǹkan tí la ilaha illallah.
Ìkan náà àwọn sálàfù wa sọ ni, ó ní man zida fi aklihi zida fi bala'ihi. Tọ́lọ́ bá lè lé ọmọ tí làákàyè rẹ pé tó gbọ́ nǹkan yé, òṣìtínà rẹ pọ̀. Man zida fi aklihi zida fi bala'ihi. Bí làákàyè rẹ bá pé díẹ̀ jù tẹgbẹ́ lọ, yóò jíyà.